Gbogbo owó tí ẹ̀yin àgbáyé dá fún mi, inú account Àgbàlá Gabriel ní gbogbo owó yẹn wà o. Àgbàlá Gabriel ò fún mi ní one kọ́bọ̀ nínú gbogbo owó yẹn.
Do you have any room here? It doesn't. So definitely, bí lọ́ọ̀yà ni Àgbàlá Gabriel jẹ́ láàrin Muyideen àti àwọn èèyàn tí wọ́n dáwó jọ. So definitely, property yẹn kì í ṣe ti Àgbàlá Gabriel, property Muyideen ni. So
Ah, wàhálà míì tún ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí lórí ọ̀rọ̀ Muyideen àti Pásítọ̀ Àgbàlá Gabriel. Hey, àti bọ́ sí season 2 báyìí, torí Muyideen ti ṣetán láti máa tú àwọn àṣírí lóríṣiríṣi ìdí tó fi sá kúrò lọ́dọ̀ Pásítọ̀ Àgbàlá Gabriel, tó fi sá àsálà fẹ́mi ẹ̀. Gbogbo wọn ni wọ́n ṣe Muyideen lóore ni, Pásítọ̀ Àgbàlá Gabriel ṣe lóore ni, wọ́n ṣe gbá ni, wọ́n ṣàwò fún Muyideen ni. Ẹ wò ó, hey, Muyideen nìkan ló mọ tójú ẹ̀rí tó fi sá àsálà fẹ́mi ẹ̀ o. Ó sì ti ṣetán báyìí láti máa tú àwọn àṣírí yẹn lóríṣiríṣi. Ah, Muyideen ti sọ pẹrẹpẹrẹ ọ̀rọ̀ nínú fọ́nrán yìí, ó ti táṣìírí ìdí tó fi sá àsálà fẹ́mi ẹ̀ kúrò lọ́dọ̀ Pásítọ̀ Àgbàlá Gabriel. Ẹ wo, ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ ilé koko, ẹ jẹ́ àjọgbọ́.
So Àgbàlá Gabriel, inú account Àgbàlá Gabriel ní gbogbo owó tí ẹ̀yin àgbáyé dá fún mi, inú account Àgbàlá Gabriel ní gbogbo owó yẹn wà o. Àgbàlá Gabriel ò fún mi ní one kọ́bọ̀ nínú gbogbo owó yẹn. Mi ò dẹ̀ wá fi ṣèjà, mi ò fi ṣèbínú bọ̀ yín tó wá mú ọ̀rọ̀ yìí tó tún fi wá ń rúgbó, tó fi wá rúgbó débi wípé ọ̀rọ̀ yìí tó ti wá ń fa ariwo, tí ń fa lọ́bọ̀lọ́bọ̀ ni pé lákọ̀ọ́kọ́, à ń pe bọ̀dá kan ní Mr. Kẹ́hìndé. Mr. Kẹ́hìndé yẹn, followers Àgbàlá Gabriel ni. Òun náà máa ń san donation sí account Àgbàlá Gabriel tí Àgbàlá Gabriel bá ti gbé àwọn èèyàn tó níṣòro wá, tán nídìí help, tán nídìí donation láti gba owó, òun náà máa ń fi owó support Àgbàlá Gabriel ń bẹ̀. So Mr. Kẹ́hìndé yẹn, ó ti fẹ́ ṣe visa àti passport Amẹ́ríkà fún mi ńgbà kan. Àgbàlá Gabriel dínà rẹ̀, ó takùn tí ó ní kò gbọdọ̀ mú mi kúrò ní àkàtà òun, pé tó bá mú mi lọ sí Amẹ́ríkà ń sìn, ta ló fẹ́ máa fọ toilet òun, tó fẹ́ máa fọ ọ́fíìsì òun, tó dé mi ni mo máa ń fọ toilet Àgbàlá Gabriel tí mo máa ń clean ọ́fíìsì. So from there, so Mr. Kẹ́hìndé yẹn, yes sir.
Ṣe sùúrù, ẹ bẹ̀rù Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ ṣe sùúrù. Gbogbo tẹ́ bá fẹ́ máa sọ lórí Àgbàlá Gabriel,
Yes sir.
ẹ bẹ̀rù Ọlọ́run lórí ẹ̀.
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ̀yin lẹ máa fọ toilet ńbẹ̀ àti ọ́fíìsì ẹ̀.
Bẹ́ẹ̀ ni sir. Bẹ́ẹ̀ ni sir.
Ẹ sọ púpọ̀ lórí ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ lórí, bẹ́ẹ̀ lórí sir. Àwọn náà dẹ̀ sọ níjọ́ tí bàbá tí Alhaji Oríyọmí tí wọ́n mú mi lọ sọ́dọ̀ wọn, tí wọ́n fẹ́ lẹ́ bá wa settle ọ̀rọ̀ yẹn láàrin wa, tí mo ní kágbàlá Gabriel sáà fún mi freedom kí mo bá tèmi lọ. Fúnra Àgbàlá Gabriel ó sọ fún lójú gbogbo ẹ̀yin, lójú gbogbo àgbáyé ńjọ́ náà lọ́hùn, ẹ lọ tó fídíò yẹn wò, wípé èmi ni máa ń fọ toilet òun, máa ń clean ọ́fíìsì òun, tẹ́ ẹ̀ bá gbàgbé ńgbà náà lọ́hùn. Bọ̀ apá abẹ yẹn kọ́ ni mò ń lọ, mo kàn fi ìyànnà náà ọ̀rọ̀ ni. Mr. Kẹ́hìndé yẹn, òun náà ló tún wá tún donate màálù tá a fi ṣe wedding, tèmi àti ìyàwó fi ṣe wedding. Màálù tá a lò tá a fi ṣe wedding jọ wedding, Mr. Kẹ́hìndé yẹn ló fi màálù yẹn ránṣẹ́. Mr. Kẹ́hìndé yẹn náà ló tún wá lọ mimic, ló tún lọ ṣe video recording, ló tún lọ ṣe audio recording mimic. Èmi kọ́ ni mo sọ̀rọ̀ o. Mr. Kẹ́hìndé yẹn, à ń pe àwọn kan, àwọn kan máa ń ṣe àwọn, à ń pe àwọn kan ní mimic. Kò sí ohun ẹni tí àwọn yẹn ò lè lò. Àwọn yẹn ni Mr. Kẹ́hìndé lọ bẹ̀ lọ́wẹ̀ pé kí wọ́n lo ohùn mi, wípé kí wọ́n sọ pé èmi fẹ́ gba 5 million, pé kí n lè die down, kí n lè fẹnu mi die down case tó wà láàrin èmi àti Àgbàlá Gabriel.
Mr. Muyideen.
Ìyẹn ní Aláàjì.
Kí ni Mr. Kẹ́hìndé ó ṣe lọ ṣe báyẹn? Kí ni tiẹ̀ ń bẹ̀?
Ẹ ṣé sà. Ṣe rí Mr. Kẹ́hìndé yẹn, Mr. Kẹ́hìndé yẹn, Mr. Kẹ́hìndé yẹn, ọ̀rẹ́ kòríkòsùn ìlòun àti Àgbàlá Gabriel. Nígbà tí ọ̀rọ̀ ẹ ti ń rúgbó bọ̀, tí Àgbàlá Gabriel ti rí pé à.
Òun mà ti ń wálẹ̀ lórí ọ̀rọ̀ Muyideen ló lẹ̀dí àpò pọ̀ mọ́ Kẹ́hìndé yẹn tó fi mimic ohùn mi láti fi bà mí lórúkọ jẹ́ pé mò ń béèrè fún owó. Mi ì béèrè ₦1 lọ́wọ́ wọn. Fúnra ara mi gẹ̀gán mo dẹ̀ bí sọ, mo ṣe live video tí mo ní mi ì fẹ́ ẹ̀tọ́ kankan látọ̀dọ̀ Àgbàlá Gabriel mọ́. Iṣẹ́ tọ́lọ́run rán Àgbàlá Gabriel sí mi ló ti jẹ́ fún mi yẹn. Èmi náà dẹ̀ ti gba kádàrá, ti gba kádàrá. Ṣùgbọ́n láti yá pé wọ́n tún máa fi in tí mi ò ṣe tàbí ọ̀rọ̀ tí mi ò sọ jáde lẹ́nu tàbí tí ò ṣe tèmi tí wọ́n tún máa fi bà mí lórúkọ jẹ́ ní social media, ẹ jọ̀ọ́, mi ò fẹ́. Bàbá Kọ́lá Olóòtú, ẹ jọ̀ọ́, màá fẹ́ kẹ́ ẹ bẹ̀rù Ọlọ́run. In tí ó bá ṣe jú èèyàn, èèyàn sọ jáde, ó léwu, ẹ̀ṣẹ̀ ní níwájú Ọlọ́run. Èmi àti yín àjọ sọ̀rọ̀ ń pa 5 million kankan pé ẹnìkankan fẹ́ fún mi 5 million. Bóyá nítorí mimic tí Mr. Kẹ́hìndé lọ ṣe tó lo voice mi láti fi bà mí lórúkọ jẹ́, tó ní mò ń béèrè 5 million lọ́wọ́ òun, bóyá ní Àgbàlá Gabriel pè yín jókòó kalẹ̀ pé kẹ́ẹ̀fì yẹn defend òun. Èmi ò mọ̀ ń pa ọ̀rọ̀ 5 million ó ṣe 5 million o. Èmi ò gba one kọ́bọ̀ lọ́wọ́ anybody o. Ebi ọ̀pá mi ń yó, ṣùgbọ́n Ọlọ́run ń wo àṣírí jíjẹ múmu mi o. Ọlọ́run ọba, Ọlọ́run ọba nìkan ló ń bo àṣírí jíjẹ múmu mi. Ẹ̀hẹ́n, so kò jù bá ń lọ o. Èmi ò béèrè 5 million lọ́wọ́ anybody o, kò jù bẹ́ẹ̀ lọ.
Alhamdulillah, a dúpẹ́ púpọ̀ lọ́dọ̀ Allah. Ní tí àwọn fẹ́ clarify ń bẹ̀, òun náà ni pé Mr. Muideen yìí, alhamdulillah, àáfàá tí Ọlọ́run ní kí wọ́n jọ wà papọ̀ lọ́jọ́ Sheikh wa Fọlọ́nṣọ́ l'Àbújá, àti èmi tí Allah kádàrá kí Mr. Muideen Àgbàlá Gabriel wá sọ́dọ̀ rẹ̀ ń bí, àwọn èé ṣe àáfàá tí máa fi owó tàyà wọ ẹ̀sìn o. Àkọ́kọ́, mi ò lówó lọ, èso lówó, àbá àkọ́mọ kéwú ni mí. Àfáà wa Fọlọ́nṣọ́ náà kìí so. Ṣùgbọ́n n tí àwa fi kí ọ̀rọ̀ yìí pé láti máa sọ wípé ọ̀dọ̀ àwọn mùsùlùmí kan lọ́wọ́ o, ọ̀dọ̀ àwọn àfáà kan lọ́wọ́ o, Mr. Muideen, ọ̀dọ̀ àfáà àwọn ẹ̀ gbé? Ẹ sọ gbogbo ayé kí wọ́n gbọ́.
Èmi Muyideen, mi ò gbé lọ́dọ̀ àfáà kankan o. Mi ò gbé lọ́dọ̀ àfáà kankan. Ẹnìkan ló fi yàrá kan bò mí láṣìírí pé kí n máa wọ̀sùn síbẹ̀ náà. Ibẹ̀ ni mò ń sùn tí mò ń gbé. Èyí gbé lọ́dọ̀ àfáà kankan.
Kì í ṣe ọ̀dọ̀ mi bílẹ̀ gbé.
Kì í ṣe ọ̀dọ̀ àfáà kankan ni mò ń gbé. Èyí gbé lọ́dọ̀ àfáà kankan.
So eléyìí túmọ̀ sí pé Muideen yìí, Àgbàlá Gabriel yìí, gbogbo ìjọba tí a bá gbọ́, mo lè pè ní Mr. Muideen nígbà míì, mo lè pè ní Muideen okò nígbà míì. Ṣé wọ́n pé olókìkí èèyàn ni, éèjì rẹ̀ ó ti hàn sí gbogbo ayé. Àbúrò mi ni ní éèjì tí mo gbọ́ yìí ó dédé éèjì àbúrò mi ni. So ìyẹn a fi jẹ̀wọ́ láàrin ara wa ni. Mr. Muideen tí ẹ̀ ń wò yìí, èmi o ní tó hàn sí mi, èmi Àlùmùdírù Ajígini, ní tó hàn sí mi lórí ọ̀rọ̀ rẹ̀ tí mo sì lè dúró níwájú Ọlọ́run jọ gbéra kìámọ̀ láti sọ pé Ọlọ́run ní tí mo máa ń pa rẹ̀ rí, nǹkan mẹ́ta ni. Mẹ́ta Ahmed, nǹkan mẹ́ta olóhàn sí mi nípa rẹ̀ tí mo fi padà wá develop interest nínú ẹ̀. Nǹkan àkọ́kọ́ òun ni wípé nígbà tí ọ̀rọ̀ yẹn kọ́ ṣẹlẹ̀, àwọn kan sọ pé wèrè ni, kọ́yà wèrè, kọ́yà wèrè, orí ẹ̀ pé, orí ẹ̀ ò pé. Mo padà ní interest lórí pé sẹ́ni yìí sórí ẹ̀ pé àbórí ẹ̀ ò pé. Ìyẹn jẹ́ kí n máa gbọ́ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan, interview tó ń ṣe. So mo ń gbọ́ àwọn interview rẹ̀, mo rí pé ọ̀rọ̀ rẹ̀ kò í ṣe wèrè. Ibi tẹ́mi ronú lọ tí mo fi ní interest ní aspect yẹn òun ni wípé mo máa ń sọ ní jimá lónìí náà wípé poverty tó bá dà ìlàmú, téèyàn ò bá rí jẹ lásìkò tó yẹ kó rí jẹ, téèyàn ò rí mu lásìkò tó yẹ kó rí mu, téèyàn ò rí ná lásìkò tó yẹ kó rí ná, téèyàn ò rí lò lásìkò tó yẹ kó rí lò, there will be an element of madness. Ìtọ́jọ́ mọ́ bíi pé àbíwèrè ń ṣe ọ́ ni yóò wà náà rẹ̀ nìyẹn, torí pé an hungry man is an angry man. Ẹni tẹ́bí bá ń pa wọ́n ní onímọ̀ bínú òdì. Ìbínú wá rè bí wèrè lèyẹn ṣe máa ń ṣe tẹ́ ẹ̀ bá ń bínú. So Ànábì wá fẹsẹ̀ yẹn rinlẹ̀ wípé àwọn olùgbọ́dọ̀ bí junúnù, bẹ́ẹ̀ bá bẹ̀rẹ̀ bínú báyìí pé ọkọ ń bínú sí àwọn, àbí àwọn ń bínú sọ́kọ, àbí bàbá ń bínú sọ́mọ, àbọ́mọ ń bínú sí bàbá, àbọ̀rẹ̀ ń bínú sọ́rẹ̀, junúnù yìí máa jọ bí ẹgbẹ́ wèrè lèèyàn. Mo fi aspect yẹn wò pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀ tí mò ń gbọ́, interview rẹ̀ tí mò ń gbọ́. Mo tún wò pé ok, àwọn èèyàn kan tún lọ gbé wá nígbà tí mo sọ pé lábẹ́nú mo ti ń sọ yẹn pé ọkùnrin yìí ṣe wèrè, accuracy wà nù ọ̀rọ̀ rẹ̀ yìí. Wọ́n tún lọ gbé fídíò kan, ẹnìkan tún send ẹ̀ sí mi. Gbogbo ìgbà yẹn mi ò sọ nǹkan lórí ẹ̀ o, mi ò kọ nǹkan lórí ẹ̀, mi ò lè sọ nǹkan lórí ẹ̀ láàmì social media wà láàmì ngẹ́rìyà, mi ò sọ nǹkan, mi ò ní interest. But bọ́ọ̀rọ̀ yẹn ṣe ń trend yẹn, tẹ́mi wá rí pé interview bọ̀bọ̀ tí mò ń gbọ́ yìí kò jọ interview wèrè. Wọ́n bí léèrè ọ̀rọ̀, ó dẹ̀ ń sọ̀rọ̀ accurately. Ẹnìkan tó wá send clip kan sí mi. Clip yẹn ó jẹ́jọ́ tí wọ́n kọ́lé fún un tán sílé yẹn, ó ń sùn lórí bẹ́ẹ̀dì yá bẹ́ẹ̀dì mọ̀rẹ́ olómi tútù mọ̀rẹ́. Àwọn èèyàn ní ṣé kìí ṣe wèrè ló ń ṣe báyẹn? À mo tó wá gbèrò rí, mo bá ẹni yẹn sọ̀rọ̀ pé ìyẹn ò sọ di wèrè, nítorí pé èèyàn gẹ́gẹ́ téèyàn bá jẹun tó rí jẹ, tó rí mu, tó rí ná, tó rí lò, tó wá lack nǹkan kan tí èso owó, ìjọ tó bá rí nǹkan yẹn, bí wèrè náà ló máa ṣe. Lápèjúwe, ẹja sọ ẹni tó ń wọ́ ọmọ tó wò ṣe problem ẹ̀, jíjẹ mímu kì í ṣe problem ẹ̀, níná lílò kì í ṣe problem ẹ̀, ọmọ ló ń wá. Kí ló fà á tí Yorùbá lẹ́kùn fi máa sọ yí pé kọ́mẹ̀dé ènìyàn ti wọ́ ọmọ kọ́ wa máa gbọ́mọ ẹran jó lọ́jà, tí ó sì lọ gbọ́mọ ẹran jó? Àwọn tí wọn ò bá mọ̀, tí wọ́n bá rán ọmọ ẹran lẹ́yìn èèyàn tó pọ̀ sẹ́yìn tó fọ̀jà mú ẹran, tó bá ṣe fídíò rẹ̀ lásìkò yẹn, tí wọ́n bá ní ṣàánú ẹni yìí o, ó ti ya wèrè o, sáyé ọgbà pọ̀ ya wèrè àbí wọn ò ní gbà? Òun ló dẹ̀ mọ ihun tó ṣẹlẹ̀ tó fi ṣe bí wèrè yẹn. Ẹja tó mú nǹkan mi lápèjúwe, mo wà ní ibì kan, mo ń ṣe nǹkan kan lọ́wọ́. Ọlọ́wà ní kíkan yẹn jẹ́ nǹkan dáadáa, alhamdulillah. Ọlọ́wà bá mi fàlùbáríkà sí, mo rí tó dùn mọ́ mi nínú láti bẹ̀. Bí mo ṣe jáde láti inú ọ́fíìsì tí mo ti rí oríire yẹn gbà báyìí, fóònù mi ó ring message. Mo rí pé message wọlé. Bí màá sì ka message báyìí, oríire mi tún wọlé. Kì í ṣowó o, but oríire tí mo ti ń gbẹ̀gbẹ̀ rẹ̀ ó wọlé lójú ẹsẹ̀. Mo kàn sáré wó lulẹ̀ ní ìwó lulẹ̀ yẹn, mo forí kalẹ̀ fún Allah. Ìyẹn làwọn ń pè ní sájídátù ṣukúrì. Àwa mùsùlùmí, tá a bá rí tọ́lọ̀ ṣe tó dùn mọ́ wa, á wà forí kalẹ̀ fọlọ́run, á máa dúpẹ́. Could you believe pé àwọn colleagues mi tá a jọ ṣe nǹkan tán, tá a jọ jáde nínú hall yẹn, tẹ́lí tí mo sáré wó lulẹ̀ lọ́ọ̀kan, gbogbo wọn sáré dà wá bá mi? Àbújá nìkan yẹn ti ṣẹlẹ̀ o. Wọ́n sáré wá dà wá bá mi, mùdíù ṣòṣì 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 ṣòṣì. Mo ṣe wá fi message yẹn hàn wọ́n pé message oríire kan ló wọlé. Wọ́n wá ní alhamdulillah. Ẹ jọ̀ọ́, bí mo ṣe dàlú lẹ̀ yẹn, àwọn tí wọ́n bá wò mí lọ́ọ̀kan láyé tó ti di social media, tó yẹ pé bí èèyàn bá ra ṣe báyìí, tí èèyàn bá ra ṣe báyìí, wọ́n ti ká. Tẹ́ bá ká tí wọ́n wá fi ohùn sí, táwọn èèyàn kàn rí harakati yẹn, movement ara mi yẹn, kí ni wọ́n tag ẹ̀ tí wọn ò ní pè?